Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí àtúgbọ́ra wa ní òwúrọ̀ yìí. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa ní òwúrọ̀ yìí ni ìgbéyàwó ní ti ìlànà Ọlọ́run. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí òun ni ìgbéyàwó ní ti ìlànà Ọlọ́run. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Matthew 19, 1 to 11. Matthew 19 láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ kọkànlá. Matthew 19, 1 to 11. Ó sì ṣe nígbà tí Jésù parí ọ̀rọ̀ wọ̀nyí tán, ó kúrò ní Gálílì, ó sì lọ sí ẹkùn Jùdíà ní òkè odò Jọ́dánì. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì tọ̀ ọ́ lẹ́yìn, ó sì mú wọn lára dá níbẹ̀. Àwọn Farisí sì wá sọ́dọ̀ rẹ̀, wọ́n dán an wò, wọ́n wí fún un pé, ó ha tọ́ fún ọkùnrin kí ó kọ aya rẹ̀ sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo? Ó dáhùn, ó sì wí fún wọn pé, ẹ̀yin kò rí kà pé ẹni tó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn takọtabo. Ó sì wí pé nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Nítorí náà, wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Nítorí náà, ohun tí Ọlọ́run bá ti so ṣọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Wọ́n sì wí fún un pé, èéṣe tí Mósè fi fi àṣẹ fún wa wípé kí a fi ìwé ìkọ̀sílẹ̀ fún un, kí a sì kọ̀ ọ́ sílẹ̀? Ó wí fún wọn pé, nítorí líle àyà yín ni Mósè ṣe jẹ́ fún yín láti máa kọ aya yín sílẹ̀, ṣùgbọ́n láti ìgbà àtètèkọ́ṣe wá kò rí bẹ́ẹ̀. Mo wí fún yín, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, bí kò ṣe pé nítorí àgbèrè, tí ó sì gbé ẹlòmíràn ní ìyàwó, ó ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, bí ọ̀ràn ọkùnrin bá rí báyìí sí aya rẹ̀, kò ṣàǹfààní láti gbéyàwó. Ṣùgbọ́n ó wí fún wọn pé gbogbo ènìyàn kọ́ ló lè gba ọ̀rọ̀ yìí, bí kò ṣe àwọn ẹni tí a fi fún. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Àkórí ẹ̀kọ́ Bíbélì wa lẹ́ẹ̀kan sí ó ní ìgbéyàwó ní ti ìlànà Ọlọ́run. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ìdáhùn àwọn ọmọ ẹ̀yìn nígbà tí wọ́n gbọ́ ọ̀rọ̀ tí Jésù Olúwa bó ṣe dá àwọn Farisí lóhùn nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Jésù wípé ṣé a lè kọ̀ ìyàwó wa sílẹ̀ nípa ọ̀ràn gbogbo? Ṣé tíyàwó mi bá bí mi nínú sìn, mo lè sọ pé mi ò ṣe mọ́? Jésù Olúwa dá wọn lóhùn. Nígbà tó máa dá wọn lóhùn, tí àwọn ọmọ ẹ̀yìn tí wọ́n ro àròjinlẹ̀ nǹkan tí Jésù sọ, wọ́n sọ fún Jésù wípé tó bá jẹ́ pé bí ọ̀rọ̀ nígbà tó ń délé padà ní o, wọ́n bá Jésù sọ pé tó bá jẹ́ pé bí ọ̀rọ̀ ọkùnrin àti aya rẹ̀ bó ṣe rí leléyìí, tó bá jẹ́ pé ó le tó báyìí, tó bá jẹ́ pé ó jinlẹ̀ tó báyìí, kò ṣàǹfààní o láti gbé ìyàwó. Kí ló dé tí wọ́n fi sọ bẹ́ẹ̀? Nítorí pé Jésù Olúwa wa sọ pé ẹnikẹ́ni, ẹnikẹ́ni ni, ẹ jẹ́ ká underline ẹ̀ nínú Báíbù wa, ẹnikẹ́ni kò ní fi ṣe ipò tí ẹni náà bá wà, tí ó bá kọ ìyàwó ẹ̀ sílẹ̀, tí kì í ṣe torí àgbèrè, tó bá fẹ́ ẹlòmíì. Bíbélì sọ fún wa wípé ó ṣe panṣágà. Jésù Olúwa wa ló fi ẹnu ara rẹ̀ sọ pé ó ṣe panṣágà. Àwọn ọmọ ẹ̀yìn wọ́n ro àròjinlẹ̀ wípé gbogbo àwọn tó bá ṣe panṣágà, níbo ni wọ́n ń lọ nígbà tí wọ́n bá parí eré ìje wọn nínú ayé yìí? Bíbélì sọ fún wa ní Ìfihàn Revelation 21:8 wípé àwọn tó máa ní ipa nínú ikú ìkejì nínú adágún iná tí ń ṣe ikú èkejì, àwọn tí wọ́n ń ṣe àgbèrè wọ́n wà níbẹ̀, panṣágà wọ́n wà níbẹ̀. Nítorí ẹ̀ ni àwọn ọmọ yìí sọ pé tó bá ti jẹ́ pé bí ọ̀rọ̀ ìgbéyàwó ṣe rí rèé, káwọn kúkú má ṣe kíni, kí àwọn ọmọ kúkú má fẹ́ yàwó. Ṣùgbọ́n Jésù sọ pé kò ń ṣe gbogbo èèyàn ni ó lè gba Jésù sọ wípé àwọn kan wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo èèyàn ló máa marry, kò ń ṣe gbogbo èèyàn ló máa ṣègbéyàwó. Àwọn kan wà, Ọlọ́run ti dá wọn bẹ́ẹ̀ pé wọn ò tiẹ̀ ní nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ olóbìnrin dé, bá ṣe dá wọn ni. Àwọn obìnrin kan náà wà, wọn ò nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé rárá. Àwọn kan wà tó jẹ́ wípé àwọn fúnra wọn ló ṣe ra wọn bẹ́ẹ̀. Tó jẹ́ pé circumstances ló ṣe wọ́n bẹ́ẹ̀, tó jẹ́ pé wọn ò ní lè marry. Àwọn ẹlẹ́ẹ̀kẹta, àwọn ẹ̀ tó jẹ́ wípé àwọn èèyàn ló ṣe wọ́n bẹ́ẹ̀. Irú Dáníẹ́lì báyìí tá a kà nínú Bíbélì, Dáníẹ́lì, gbogbo wa mọ̀ Dáníẹ́lì. Nígbà tí wọ́n kó wọn kúrò ní Jerúsálẹ́mù tí wọ́n dé ìlú Bábílónì, ọba yẹn, ọba Nebukadnessari, òun ló ṣe, ó sọ wọ́n di eunuchs, ó sọ wọ́n di ẹni tó jẹ́ pé wọn ò ní lè bá obìnrin ṣe. Ẹ rí i pé gbogbo ayé Dáníẹ́lì ṣe ló fi sin Ọlọ́run. Irú Paul Apostoli báyìí, òun fúnra rẹ̀ ló pinnu pé òun ò fẹ́ ṣègbéyàwó, kóun lè ráyè sin Ọlọ́run bó ṣe wù ú. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹ̀yìn ni wọn ò fẹ́yàwó. Ṣùgbọ́n Jésù sọ wípé tó o bá ti sọ pé o fẹ́ fẹ́yàwó, tẹ́ ẹ bá ti lọ síwájú pẹpẹ, tẹ́ ti tán ti so yín pọ̀, ikú nìkan ni ó lè já ìpinnu yẹn, covenant yẹn, májẹ̀mú tẹ́ ẹ dá yẹn, ikú nìkan ni ó lè tú yín ká. Ẹnikẹ́ni tó bá gbé ìgbésẹ̀ tó kọ ìyàwó ẹ̀ sílẹ̀, tí ìyàwó náà lọ fẹ́ ẹlòmíì, Bíbélì jẹ́ kó ó di mímọ̀ tí kì bá ń ṣe nítorí àgbèrè. Bíbélì jẹ́ kó yé wa wípé ẹni ọ̀hún ó ṣe panṣágà. Èròǹgbà ẹ̀kọ́ tòní, a fẹ́ wo bí ìgbéyàwó ṣe bẹ̀rẹ̀ àti ẹni tí ó gbé e kalẹ̀ pẹ̀lú ìlànà rẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé ẹ̀kọ́ Bíbélì fún ìdílé la wà lórí ẹ̀ báyìí. Láìsí ìgbéyàwó, kò sí ìdílé. Tí a bá wo Matthew 19 tá a kà, a rí wípé àwọn Farisí wọ́n ní wọ́n wá síwájú Jésù, wọ́n dán Jésù wò. Ẹ mọ̀ wípé ìgbà míì nǹkan tó bá wà lọ́kàn èèyàn, èèyàn wẹ́n tó máa rọba stamp ẹ̀, wọ́n fẹ́ kọ ìyàwó wọn sílẹ̀ nítorí ọ̀ràn gbogbo. Wọ́n ní ṣé tó bá ṣáà ti ṣẹ̀ wá, tí nǹkan tó bá ṣáà ti ṣe tí ò bá ti dùn mọ́ wa nínú, ǹjẹ́ a lè kọ ìyàwó wa sílẹ̀? Wọ́n fẹ́ mú Jésù, nǹkan sọ pé Jésù ló sọ báyìí. Kí wá ni Jésù náà ṣe? Jésù náà wá dá wọn padà sí ìgbà àtètèkọ́ṣe. Ẹ jẹ́ á gbọ́ ìdáhùn Jésù ní Matthew 19:4. Ó dáhùn, ó sì wí fún wọn pé, ẹ̀yin kò tí ì kà pé ẹni tí ó dá wọn nígbà àtètèkọ́ṣe, ó dá wọn takọtabo. Nígbà tá a bá padà dé, á lọ sí ìgbà àtètèkọ́ṣe. Á wo bí Ọlọ́run alààyè bí ó ṣe gbé ètò ìgbéyàwó kalẹ̀. À ń bọ̀ ná. Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó ní ti ìlànà Ọlọ́run. A bẹ̀rẹ̀ láti Matthew 19, níbi tí àwọn Farisí tí wọ́n ti wá dán Jésù wò pé ṣé àwọn lè kọ ìyàwó àwọn sílẹ̀ nítorí ohunkóhun. A rí i pé Jésù ó dá wọn padà sí ìgbà àtètèkọ́ṣe. Ó rí i pé wọn ò mọ ìtumọ̀ ìgbéyàwó. Ẹni tó bá mọ ìtumọ̀ ìgbéyàwó kò kàn ní máa sọ pé tó bá ṣe anything, tó bá ṣe wà lọ́nà, tó bá ti ṣe nǹkan tó máa bí mi nínú, òun lọ, òun padà sílé yín nìyẹn. Ká yẹra fúnrú àwọn ọkùnrin bẹ́ẹ̀. Obìnrin má fẹ́ irú ọkùnrin bẹ́ẹ̀. Wọ́n ti ń sọ fún ẹ pé tó bá ṣe nǹkan tó bá ti dùn mí jù, wàá padà sílé yín. A rí i pé Jésù rí i pé àwọn Farisí wọn ò mọ ìtumọ̀ ìgbéyàwó. Wọ́n fẹ́ satisfy flesh wọn. Wọ́n fẹ́ fẹ́ obìnrin oríṣiríṣi. Nítorí ẹ̀ ni Jésù ṣe dá wọn padà wípé ẹ jẹ́ ká lọ wo ìtumọ̀ ìgbéyàwó gan. Kí nìdí tí Ọlọ́run tí ó fi gbé ètò ìgbéyàwó kalẹ̀? Nítorí pé àwọn olóyìnbó wọ́n á sọ pé when the purpose of a thing is not known, abuse is inevitable. Tí a bá mọ ìtorí nǹkan tí nǹkan ta fi gbé nǹkan yẹn kalẹ̀, kò sí, a lè abuse nǹkan yẹn. A nílò dáadáa, a ní mọ̀ wúlò ẹ̀. Tá bá wo Genesis 2, a bá kà láti 15, ẹ jẹ́ ká wo nǹkan tí ìdí tí Ọlọ́run fi gbé ètò ìgbéyàwó kalẹ̀. Olúwa Ọlọ́run sì mú ọkùnrin náà, ó sì fi sínú ọgbà Ídẹ́nì láti máa ró àti láti máa ṣọ́. Ẹ já lọ 18. Olúwa Ọlọ́run sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé. Èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Láti inú ilẹ̀ ni Olúwa Ọlọ́run sì ti dá ẹranko ìgbẹ́ gbogbo àti ẹyẹ ojú ọ̀run gbogbo. Ó sì mú wọn tọ̀ Ádámù wá láti wo orúkọ tí yóò sọ wọ́n. Orúkọ kórúkọ tí Ádámù sì sọ olúkúlùkù ẹ̀dá ààyè ní orúkọ rẹ̀. Ádámù sì sọ ẹran ọ̀sìn gbogbo àti ẹyẹ ojú ọ̀run àti ẹranko ìgbẹ́ gbogbo ní orúkọ. Ṣùgbọ́n fún Ádámù a kò rí olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Olúwa Ọlọ́run sì mú oorun ìjìká kun Ádámù, ó sì sùn. Ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé, èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é nítorí tí a mú jáde láti ara ọkùnrin wá. Verse 24. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Àwọn méjèèjì wọ́n sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀, wọn kò sì tijú. Ẹ ti rí níbẹ̀, ẹ jẹ́ ká underline. Àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin rẹ̀, wọn kò sì tijú. Inú ìgbéyàwó nìkan ni ọkọ àti ìyàwó ni wọ́n lè jọ wà ní ìhòhò tí ojú ò ní tì wọ́n. Tí wọ́n bá dán wò ní ìta, panṣágà, àgbèrè, ojú títì, ẹ̀gàn ló máa ń mú wá. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Àmín. Ẹ jẹ́ ká wo ìdí, kí ni ìdí tí Ọlọ́run tó ṣe gbé ètò ìgbéyàwó kalẹ̀? Ọlọ́run gbé kalẹ̀ kó má di pé ọkùnrin kan, ọkùnrin á máa dá wà. Ẹ rí i pé ó ṣe Ádámù nìkan nínú ọgbà Édẹ́nì. Ọlọ́run ti fún níṣẹ́ tó ń ṣe, ṣùgbọ́n kò sí ẹni tó ràn lọ́wọ́. A rí i pé Ọlọ́run wò títí pé ó nílò olùrànlọ́wọ́. Ọlọ́run dá ẹranko, ìgbà tó dá ẹranko ọ̀sìn, àwọn pets bíi cats, ajá. Ẹ rí i pé àwọn míì wọ́n á gbé ajá sáyà, wọ́n á ní parlour dog, cat, wọ́n á máa bá ajá ṣeré. Àwọn ẹran ọ̀sìn gbogbo Ọlọ́run dá wọn, wọ́n mú wá síwájú Ádámù. Ádámù kàn sọ wọ́n lórúkọ ni, kò rí wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Ọlọ́run tún dá gbogbo ẹranko ìgbẹ́ bíi kìnìún, bíi ẹkùn, kọ̀lọ̀kọ̀lọ̀, gbogbo ẹ̀ ló dá. Ó gbé wá síwájú Ádámù. Ádámù sọ gbogbo wọn lórúkọ, kò rí wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́, ó sì dá wà náà. Ọlọ́run sì wò pé ẹja dá ẹyẹ. Ó tún dá ẹyẹ gbogbo, ó tún gbé wá síwájú ẹ̀, ó sọ gbogbo wọn lórúkọ, kò rí wọn gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Ọlọ́run wá wò pé ó nílò olùrànlọ́wọ́ tó dàbí tirẹ̀. Ọlọ́run jẹ́ kí ó sùn. Nígbà tí ó sùn, ẹ rí i pé Ọlọ́run ni first surgeon, chief medical director, the great physician. Ó jẹ́ kó sùn. Ẹ rí i pé surgery ti bẹ̀rẹ̀, iṣẹ́ abẹ ti bẹ̀rẹ̀ láti ìgbà tètè kọ́ṣe. Ọlọ́run kùn ní oorun. Nígbà tó sùn, Ọlọ́run ṣí ara ẹ̀, ó mú egungun jáde láti ìhà rẹ̀, ẹyọ kan ó mú jáde. Ó mú ẹran, ó fi dípò rẹ̀ yẹn, ó so ẹ̀ padà, ó rán padà. Ọlọ́run mú egungun yẹn, ó fi mọ obìnrin jáde. Bó ṣe ń ṣe tẹ́lẹ̀ náà, nígbà tí Ádámù jí, obìnrin tí ó ti mọ yẹn, ó gbé wá síwájú ẹ̀. Bó ṣe ń gbé, bó ṣe gbá àwọn ẹranko yẹn wá síwájú ẹ̀ tó gbẹ́yẹ ẹran ọ̀sìn tí Ádámù sọ wọ́n lórúkọ. Nígbà tí Ádámù máa rí obìnrin, ẹ rí i pé ìyàtọ̀ wà nínú ohùn ẹ̀, àbí ẹ̀yin ò rí? Ẹ rí i pé ó wà excited, ó pariwo sókè, kì í ṣe rọra sọ̀rọ̀ pé èyí ni ó sọ̀rọ̀ sókè, ó pariwo wípé èyí ni egungun nínú egungun mi. Ó dá egungun ẹ̀ mọ̀, ó mọ̀ pé tèmi leléyìí, ẹran ara nínú ẹran ara mi. Obìnrin la ó máa pè nítorí tí a mú jáde wá láti ara ọkùnrin. Ó mọ̀ pé ti tèmi rèé, this is mine. Ẹ rí i pé ṣé ẹ já bèèrè lọ́wọ́ ara wa, ṣé Ọlọ́run ò lè lọ dá obìnrin ni láláì má yọ egungun lára ọkùnrin?
Ṣebí ibìkan lọ́lọ́run ti mú egungun tó fi dá Ádámù. Àwọn ẹranko tó dá gbogbo yẹn, ṣèbí egungun wà lára wọn. Ọlọ́run lè dá obìnrin láláì má yọ egungun ìyá Ádámù. Ṣùgbọ́n Ọlọ́run wà intentional. Ó mọ̀ọ́mọ̀ mú obìnrin jáde nínú ọkùnrin. Nítorí pé Ọlọ́run fẹ́ kí àwọn méjèèjì kan di ọ̀kan. Ó fẹ́ kí chemistry yẹn kó wà láàárín wọn. Ẹ rí wípé táwọn ọkùnrin mẹ́rin wà níbì kan, tóbìnrin kan bá wọlé, wọ́n á sọ pé obìnrin yẹn ló máa dàárín wọn rú. Kò rí bẹ́ẹ̀, nítorí bọ́lọ́run ṣe dá obìnrin ni. Ẹni tó bá jẹ́ tiẹ̀ ńbẹ̀ á mú. Ẹ á rí wípé torí ẹ̀ ni Paul Apostoli ṣe sọ ní First Corinthians chapter 7, ó ní kí olúkúlùkù yín kí ẹ ní aya tiyín, kí obìnrin náà kó dẹ̀ ní ọkọ tiẹ̀, nítorí kó má bàa ṣe àgbèrè àbí panṣágà ni. Ẹ rí wípé Ádámù ó pariwo sókè, ó mọ̀ pé ìyàwó òun leléyìí, kò sọ kẹ́lẹ́kẹ́lẹ́, ó sọ níwájú Ọlọ́run alààyè. Nítorí ẹ̀, àwọn ọmọ wa tó jẹ́ àpọ́n, ọkùnrin tó bá ti ń bẹ́ rìn tí ò ti sọ nǹkan tó fẹ́, kí ló fẹ́ gan, tó kàn ń tẹ̀lé ẹ káàkiri, tí ò sọ̀rọ̀ síta, especially tó bá introduce and this is the lady I've been talking about, ṣé ó mọ nǹkan tó ń sọ nípa ẹ̀? Kí ló ti ń sọ nípa rẹ̀? Tí ò bá ti lè sọ wípé ẹni yìí ni mo fẹ́ fẹ́, kó sọ ọ́ níwájú àwọn òbí ẹ̀, kó sọ ọ́ láàárín àwọn ọ̀rẹ́ ẹ̀, tó kọ̀ dákẹ́, tó kọ̀ jẹ́ kó ń waste time ẹ̀ lásán, you are just wasting your time. Tètè béèrè pé kí ló fẹ́ gan. Ẹ rí wípé Ádámù ó sọ síta pé ìyàwó òun lélẹ̀, tèmi lélẹ̀. Ọlọ́run náà wá fòǹtẹ̀lù wípé nítorí ìdí èyí, nítorí ìgbéyàwó, ọkùnrin á fi bàbá ẹ̀ àti ìyá ẹ̀ sílẹ̀, á faramọ́ ìyàwó rẹ̀. Àwọn méjèèjì wọ́n á di ọ̀kan. Marriage nìyẹn. Three things must happen in marriage. Ọkùnrin tí ò bá ti lè fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀ kò tí ì ready láti marry. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Bọ́lọ́run ṣe fi ètò ìgbéyàwó sọlẹ̀ nìyẹn. The man must be ready physically, psychologically, spiritually and financially. Emotionally. Ó gbọ́dọ̀ dé ìgbà tó yẹ pé ọkùnrin tó yẹ pé ó máa ya ara nínú ara ni, kò yára nípa ti ẹ̀mí. Kì í ṣe pé a fẹ́ gbàgbé àwọn òbí wa rárá. Ọkùnrin yẹn gbọ́dọ̀ fi bàbá àti ìyá ẹ̀ sílẹ̀. Ó máa ń dára tí wọ́n bá lọ, wọ́n máa lọ bẹ̀rẹ̀, wọ́n máa lọ bẹ̀rẹ̀, káwọn méjèèjì jọ bẹ̀rẹ̀. Kì í ṣe pé ká sọ pé ẹ kán wá mú flat kan. Sometimes financially, bóyá torí economic situation, a lè sọ pé kán bá wa gbé, ṣùgbọ́n ṣé àwọn òbí wa máa lámòjú kúrò? Especially àwọn màmá ọkọ, ṣé wọ́n máa lámòjú kúrò? Ṣé kò ní di wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ, wọ́n bẹ̀rẹ̀ sí ní rí oríṣiríṣi? Nítorí ẹ̀ ní Bíbélì sọ pé o gbọ́dọ̀ fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀. Tó bá jẹ́ one room lówó ẹ̀ka, ẹ jọ lọ bẹ̀rẹ̀. Torí pé àkókò yẹn àkókò ẹlẹgẹ́ ni tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run fẹ́ kí ó fi àwọn òbí ẹ̀ sílẹ̀, kó fà mọ́ ìyàwó rẹ̀, kí àwọn méjèèjì kan wá di ara kan. The two of them must be speaking from, they must speak the same language. Ìgbéyàwó ni tó bá ti ní ọkùnrin àti obìnrin tí wọ́n ti ṣe é nílànà tí àwọn òbí wọn tó wà ń bẹ̀, ẹ rí pé Ọlọ́run alààyè wà ń bẹ̀, ó fi òǹtẹ̀ lù ú. Àwọn òbí wa gbọ́dọ̀ gbà, wọ́n gbọ́dọ̀ fọwọ́ sí ìgbéyàwó wa. Ìgbéyàwó, tá a bá tún fẹ́ wo bí ètò ìgbéyàwó ṣe gbọ́dọ̀ rí, ká lọ ka Genesis 24. Ẹbí méjèèjì wọ́n gbọ́dọ̀ ṣe ohùn ṣọ̀kan. Kì í ṣe pé káwọn òbí sọ pé àgbà kò fẹ́ ọmọ wa, kó wá lọ fún ọmọ yẹn, kó fún lóyún, tàbí kó gbé ọmọ lọ́mọ kó gbé sá lọ. Rárá, àwọn òbí gbọ́dọ̀ fi ọwọ́ sí i. Tí Ọlọ́run bá ti sọ wípé bẹ́ẹ̀ ni o, ó ní ìgbésẹ̀ tí a tún gbọ́dọ̀ gbé. A máa bá tá bá ṣe ń lọ nínú ẹ̀kọ́ náà, a sọ̀rọ̀ nípa rẹ̀. Ẹ káàbọ̀ padà. A ṣì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó ní ti ìlànà Ọlọ́run. Ẹ á ti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbéyàwó kò sí láàárín ọkùnrin àti ẹran ọ̀sìn tàbí obìnrin àti ẹran ọ̀sìn. Ará àwọn kan, wọ́n máa fẹ́ pet wọn, wọ́n á fẹ́ ajá tàbí ológbò wọn. Kò sí láàárín ọkùnrin àti ọkùnrin. Kò sí láàárín obìnrin àti obìnrin. Ìgbéyàwó ò sí láàárín obìnrin àti obìnrin. Ìgbéyàwó tí Ọlọ́run tó fi ìdí ẹ̀ sọlẹ̀.
Ó wà láàárín ọkùnrin àti obìnrin. A dẹ̀ ti sọ̀rọ̀ nípa fífà mọ́ ìyàwó wa láti á fi ẹbí, bàbá, ìyá, ẹbí wa sílẹ̀. A ti assume pé obìnrin ó ti fi àwọn òbí tiẹ̀ náà sílẹ̀. Á di ọ̀kan. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká padà sí Matthew 19. Jésù ó dá àwọn Farisí yẹn padà, ó jẹ́ kí wọ́n mọ ìtumọ̀ ìgbéyàwó. Jésù náà sọ ní Matthew 19 verse 5. Ó ní nítorí ìdí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, yóò fà mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Ẹsẹ̀ kẹfà wá ní nítorí náà wọn kì í ṣe méjì mọ́ bí kò ṣe ara kan. Nítorí náà ohun tí Ọlọ́run bá sọ di ọ̀kan, sọ di ọ̀kan, kí ènìyàn kí ó má ṣe yà wọ́n. Ẹ rí i pé Jésù sọ fún àwọn Farisí wípé wọ́n ń béèrè wípé ṣé àwọn lè kọ ìyàwó àwọn sílẹ̀ tó bá ti bí àwọn nítorí anything, nítorí ọ̀ràn gbogbo, anything tó bá ṣe, ṣé àwọn lè fi sílẹ̀. Jésù jẹ́ kó yé wọn wípé nígbà tó bá ti so yín papọ̀, ẹ ti di ẹyọ kan, kí ẹnikẹ́ni kó má ṣe tú ẹni tí àwọn méjì tọ́lọ́run ti sọ di ẹyọ kan kó má tú wọn ká. Kò sí mathematician tó lè solve equation yẹn pé báwo ni 1 plus 1, báwo ló ṣe di 1. Kò sí bí ẹ ṣe fẹ́ tú wọn ká tí wọ́n ní farapa, nítorí pé ẹ rójú ibi tí Ọlọ́run ti so wọ́n pọ̀. Ọlọ́run ló so wọ́n pọ̀, kí ẹnikẹ́ni kí ó má ṣe tú wọn ká. Ẹ jẹ́ ká wò báwo ni a ṣe lè tú ìgbéyàwó tí Ọlọ́run, tí ọ̀pọ̀lọpọ̀ ohun la máa ń ṣe la máa fi ń tú ọkọ àti ìyàwó ká. Àwọn tí ó yẹ pé wọ́n ń bọ̀ láti ilé méjì, kò sí ẹni méjì tó ti dàgbà tí a tọ́ láti ìdílé oríṣi méjì tí wọn ò ní ní different ideas about some things in life. Torí pé Yorùbá gan ní bá ṣe ń ṣe nílé wa, èèwọ̀ ibòmíì ni. Tí ọkọ àti ìyàwó tí wọ́n máa ń ṣe fẹ́ra wọn, nítorí ẹ̀ náà máa sọ pé kó yẹra fẹ́ bí, kí wọ́n jọ lọ gbé papọ̀. A rí i pé oríṣiríṣi nǹkan ló máa jẹyọ tó jẹ́ pé àwọn méjèèjì á gan wà pé báwo ló ṣe ń ṣe báyìí, kí ló dé tó fi ṣe nǹkan báyìí. Ìgbà yẹn wọ́n ń gbìyànjú láti di ọ̀kan, láti fà mọ́ra wọn. Cleaving, a ti sọ̀rọ̀ nípa cleaving lórí ètò yìí rí. Níṣẹ́ ló dàbí ẹni pé kápẹ́ńtà tó fẹ́ lẹ igi méjì papọ̀, ariwo máa pọ̀. Bó bá ṣe ń fa, ariwo á máa pọ̀. Nígbà tí ọkọ àti ìyàwó tó máa ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wọn, argument lè wà, nítorí pé wọ́n ń try láti get to know each other better. Tí ẹbí bá wà láàárín wọn nígbà yẹn, ṣé mọ̀ pé ìyá ọkọ lè ṣáìdì ọmọ tiẹ̀, kó bẹ̀rẹ̀ sí sọ pé má dá lóhùn, ẹ̀ kò lẹ́kọ̀ọ́. Oríṣiríṣi nǹkan ló lè ṣẹlẹ̀. Nítorí ẹ̀ ní Bíbélì sọ pé kọ́kọ́ yàgò, ó yàgò fẹ́ bínú kí wọ́n lè di ọ̀kan. Jésù wá ń fi òǹtẹ̀ lù pé ẹnikẹ́ni tí òun bá ti sopọ̀, tí Ọlọ́run bá ti sopọ̀, ẹ má ṣe jẹ́ ká yà wọ́n. Tá bá tiẹ̀ rí àwọn nǹkan tí a kò nífẹ̀ẹ́, ó ní bí a ṣe lè correct wọn. Pẹ̀lú ìfẹ́ la ṣe máa pè wọ́n, tá máa tọ́ wọn sọ́nà. Kò ṣe pẹ̀lú ẹ̀tanú. Jésù ń sọ fún wa wípé ká fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú òun, pẹ̀lú Ọlọ́run alààyè, pé àwọn ìgbéyàwó nínú ẹbí wa o, nínú ìjọ Ọlọ́run ládùúgbò, pé ká má jẹ́ ẹni tó máa tú wọn ká. Ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú òun kí ìdílé náà kó lè fi ẹsẹ̀ múlẹ̀. Then àwa ọkọ àti ìyàwó ńkọ́, ṣé mọ̀ wípé a lè yára wa pẹ̀lú ìwà wa. Ọ̀pọ̀lọpọ̀ ló máa gbéyàwó tán, ọ̀pọ̀lọpọ̀ ò mọ ìtumọ̀ ìgbéyàwó. Ìdí wo ló ṣe fẹ́ lọ́kọ? Ṣé nítorí pé o nílò ilé lórí? Àbí o nílò ẹni tó máa máa kówó lẹ̀ fún ẹ? Kí ló dé tó ṣe fẹ́ fọ́kọ? Kí ló dé tó fẹ́ fẹ́yàwó? A rí i pé Ádámù, nítorí pé ó dá wà, God want to curb loneliness. Nígbà tó bá ti níyàwó, ó ti ní olùdámọ̀ràn, alábàárò rẹ nìyẹn. Kì í ṣe pé kó wá níyàwó tán, kó ẹ̀ṣẹ̀ wá ní best friend tó yẹ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, òun ló kọ́kọ́ máa pè. Ah, kó o ò ní sọ fún ìyàwó ilé. Kí ló dé tó wá fẹ́ yàwó? Tó yẹ pé obìnrin yẹn á kàn máa dédé gbọ́ pé o ṣe nǹkan síta báyìí àbí nǹkan ṣẹlẹ̀. Ah, ẹni tó wà nílé ò mọ̀. Obìnrin míì á wá ní best friend tó yẹ pé gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ní ilé ẹ̀ báyìí, ọ̀rẹ́ ẹ̀ ló máa máa sọ fún.
Ẹni yẹn ti ń mú ọ̀bẹ, ó ti fi ń rẹ́ okùn tó so òun àti ọkọ rẹ̀ tó ti so pọ̀. Jésù sọ fún wa, ó ní kí ni? Ẹ má ṣe jẹ́ kí á yà wọ́n. Ohunkóhun tí Ọlọ́run bá ti so papọ̀, ẹ má jẹ́ á yà wọ́n. There is artificial separation nísìnyí báyìí. Obìnrin kan dédé sọ wípé òun ṣe kí ni o, òun lọ sílé òkèèrè, òun fẹ́ lọ kàwé, òun fẹ́ lọ kàwé, òun nílò owó, òun fẹ́ kàwé sí, kóun lè kówó tóun máa gbà láti fi tọ́mọ, láti fi tọ́jú ilé kó lè pọ̀. Ẹ rí i pé wọ́n á fi ọkọ àti àwọn ọmọlẹ̀, wọ́n á lọ sílé òkèèrè. Kí ni Bíbélì sọ fún wa? Tá a bá lọ ka 1 Corinthians chapter 7, Paul Apostoli sọ fún gbogbo àwọn tó bá ti fọkọ tó ń tọ́ níyàwó àbí tó ń ọkọ àti ìyàwó, ẹ gbọ́dọ̀ yára yín. Nígbà tí ẹ bá ń gbàwẹ̀ gan, tóbìnrin bá lóun ń gbàwẹ̀, tàbí ọkọ tó bá ní à, mo fẹ́ gbàwẹ̀, mo fẹ́ yí for some days. Paul Apostoli gan sọ pé ẹ má jẹ́ kó pẹ́ jù, kí èṣù kó má kó sí yín láàrin. Nígbà tí èèyàn bá wá fi lélẹ̀ tó fọ̀nà lẹ̀, tí ò rọ́kọ fún ọdún kan, tí ò rí ìyàwó fọ́dún kan, fọ́dún méjì, ṣé ẹ gbèsù láyè báyìí? Sometimes we bring in temptation tó yẹ pé àríkìdí, tó yẹ pé a gba èṣù láyè láti kó sí wa láàrin. Mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ o, ká má wá owó ju kífẹ̀ẹ́ owó kó má dá wàhálà sílẹ̀ láàrin àwa àti ẹbí wa. Jẹ́ ká tẹ̀síwájú. Àwọn Farisí ẹnu yà wọ́n ńgbà tí wọ́n gbọ́ gbogbo àlàyé tí Jésù sọ nípa ìgbéyàwó. Wọ́n wá béèrè lọ́wọ́ Jésù pé, àà, ṣùgbọ́n Mósè sọ fáwọn wípé àwọn lè fi ìwé ìkọ̀sílẹ̀ fún aya àwọn kí àwọn sì kọ̀ sílẹ̀. Matthew 19 verse 7, wọ́n ní èéṣe tí Mósè tó fi fún wa ní àṣẹ wípé kí a fi ìwé ìkọ̀sílẹ̀ fún, kí a sì kọ̀ sílẹ̀. Ẹ jẹ́ ká wo ìdáhùn Jésù. Jésù wí fún wọn wípé nítorí líle àyà yín ni Mósè ṣe jẹ́ fún yín láti máa kọ aya yín sílẹ̀, ṣùgbọ́n láti ìgbà àtètèkọ́ṣe wá kò rí bẹ́ẹ̀. Jésù wá sọ fún wọn, ó ní àyà yín tó le jù. Ṣé mọ̀ kí ni ìtumọ̀ àyà líle? Àwọn èèyàn tí ó wà láyé ńgbà náà, èèyàn lèèyàn ó máa jẹ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ náà ló sì wà ń ta báyìí. Ẹ lọ bèrè ìdí tí ẹlòmíì tó ṣe fẹ́ divorce. Nítorí àyà líle, anything called divorce, àyà líle ló fà á. Tí kò bá ń ṣe nítorí àgbèrè o, Jésù sọ wípé àfi tó bá yẹ pé obìnrin yẹn ṣàgbèrè. Ṣùgbọ́n any other reason, àyà líle ni. Kí ni ìtumọ̀ àyà líle? Nígbà tí a bá kọ̀, tá kọ̀, tá sọ wípé a ní tẹ̀lé nǹkan tí Ọlọ́run sọ. Tá sọ pé bí mo yẹ fẹ́ ṣe tèmi leléyìí, nǹkan tí Ọlọ́run sọ yìí mi ò fẹ́ tẹ̀lé. Ẹni náà lè jọmọ Ọlọ́run o, wọ́n á dẹ̀ máa gbàdúrà, wọ́n á dẹ̀ máa sọ fún yín pé Ọlọ́run sọ fáwọn pé káwọn kọ ènìyàn sílẹ̀. Ẹ jẹ́ kó lọ ka Ezekiel 14. Tí Ọlọ́run bá ti rí i pé nǹkan tó wà lọ́kàn ẹni, á fún ẹ ní permissive yes. Ọlọ́run bá sọ pé ó yá ṣe bẹ́ẹ̀, ó yá tẹ̀lé nǹkan tó fẹ́ ṣe, ó yá ṣe, torí pé ó ti rí i pé ọkàn ẹni yẹn le. Tó bá ti fún yàn ní permissive yes, ẹ̀tẹ́ lèèyàn máa bá ń bẹ̀. Ẹ lọ wo àwọn ilé tó dàrú. Bíbélì sọ pé àwọn Yorùbá ní ibi tí erin méjì bá ti jà, wọ́n ní àwọn koríko tó wà ńbẹ̀ ló máa jìyà. Àwọn koríko kan wà tó jẹ́ pé wọn ò ní gbérí mọ́. Àwọn ọmọ míì wà tó jẹ́ wípé psychologically they are damaged for life. Ọlọ́run sọ pé òun kórìíra ìmúkúrò, òun kórìíra divorce. Malachi 2:16. Ọlọ́run ò fẹ́. Ẹlòmíràn ní ẹ, God hates divorce but he loves the people that are divorcing. Oríṣiríṣi psychology ni wọ́n fi ń gbé divorce lẹ́yìn ní ayé tá a wà yìí. Kí ló ṣẹlẹ̀? Nítorí àyà wa le, nítorí àyà líle ni. Torí pé oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ nígbà tí ìgbéyàwó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ wo Ádámù àti Éfà náà. Éfà ó ṣe mistake nígbà tó ṣẹ̀. Ẹ rí ègún tí Ọlọ́run gbélé Ádámù. Ẹ rí ègún tí Ọlọ́run gbélé òun náà fúnra rẹ̀. Ádámù ò tí torí ẹ̀ kó sọ pé wo Éfà mi ò ṣe mọ́. Wọ́n jọ bẹ̀rẹ̀ sí ní kópa náà ni. Nígbà tí a bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ra wa, oríṣiríṣi àwọn ìpèníjà kan tó máa yọjú. Ṣùgbọ́n tí a bá jẹ́ ọmọ Ọlọ́run, kò sí ni, á borí.
Nígbà tá a bá wẹ̀yìn, a máa fira wa ṣe yẹ̀yẹ́ pé àgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, báyìí ló ṣe rí, báyìí ló ṣe rí. Nítorí tá a bá ní sùúrù, tá a bá jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, a rí i wípé kò sí ìpèníjà tí a lè borí. Báwo ni a ṣe lè guide against divorce? Kí la lè ṣe tí a kàn ní máa kọra wa sílẹ̀? Nítorí pé inú Ọlọ́run ò dùn sí i. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè ná. Nígbà tí a bá fẹ́ lọ́kọ, tá a bá fẹ́ láya, ẹ jẹ́ á béèrè lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé àwọn ọkùnrin kan àbáwọn obìnrin míì tá a bá fẹ́ wọn, nígbà tẹ́lómi bá kó tó bá rò, á mọ̀ pé ẹni ó ṣọkọ fẹ́ àbí kó ṣaya fẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè. Ẹlòmíì á máa wò pé báwo mo ṣe máa mọ̀ pé Ọlọ́run sọ pé kí n fẹ́? Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ jẹ́ ọmọ Ọlọ́run ká tó di pé a fẹ́ fẹ́ yàwó. Kì í ṣe pé àsìkò ìyàwó àbí àsìkò tá a fẹ́ fọkọ láìṣẹ̀ wá ń wá ojú Ọlọ́run. Tá a bá ti ń gbọ́ Ọlọ́run tó ti ń ta sí bá rìn láti ìgbà tí a ti kéré àbí àti ìgbà tá a ti mọ̀ ọ́, tọ́lọ́run ti ń tọ́ wa sọ́nà pé gba bí lẹ́nìí, má gba bẹ̀ yẹn. Tá ti dá ohùn Ọlọ́run mọ̀. Ọlọ́run lè sọ fún wa pé má wọṣọ yìí, wọ eléyìí. Aṣọ tó jẹ́ pé a ti lọ̀ ó, tá ti lè lọ̀ tán. Wọ́n á pé má wọ̀, wọ ìmíì. A dẹ̀ máa wọ wọn kí ló ṣẹlẹ̀. Nígbà tá a bá wọ̀ tán, nígbà tá a bá jáde, ó lè yẹ pé ẹni tá a máa pàdé, Ọlọ́run mà ló ní kí n má wọ èyí tí mo kọ́kọ́ fẹ́ wọ̀. Nígbà tá a bá ti ń gbọ́ Ọlọ́run ní àwọn ọ̀nà wa, tó bá dé ìgbà tá a fẹ́ ṣe ìgbéyàwó, Ọlọ́run máa tọ́ wa sọ́nà. A ní ṣi ọkọ tàbí aya ní. A gbọ́dọ̀ ṣe ìwádìí nígbà tí Ọlọ́run gan máa sọ wípé ẹni tó máa fẹ́ nìyí. Ó nílò láti ṣe ìwádìí kó mọrú ẹbí tó fẹ́ wọ̀. Àwọn àdúrà kan wà tó yẹ pé nígbà tí o bá ṣì wà lọ́nà ló yẹ kó o ti bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n. Gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Nígbà tí ọmọ Ọlọ́run tó bá lọ fi àìdọ́gba, tó bá lọ fi bá aláìgbàgbọ́, tó bá fẹ́ aláìgbàgbọ́, tó yẹ pé èṣù ni bàbá ẹ̀, tí ó mọ̀ wípé o ò lè sọ pé kí èṣù kó má wá kí ọmọ ẹ̀ nínú ilé. You cannot stop your father-in-law or to come inside, your mother-in-law to come and say hi. Nítorí ẹ̀ ni a ṣe gbọ́dọ̀ fẹ́ ọmọ Ọlọ́run bíi ti àwa tàbá jẹ́ ọmọ Ọlọ́run. Gbọ́dọ̀ wá ẹni tó jẹ́ pé ọ̀rọ̀ yín jọ yéra yín nígbà tí ẹ bá ti wà lọ́nà, tẹ́tí rí pé you are not agreeing on anything. That's a red flag. Red flag nìyẹn. Ẹlòmíì àwọn wọ́n máa bèrè pé nígbà tẹ́ wà lọ́nà, àwọn nǹkan báyìí ṣẹlẹ̀, wọ́n á ní ẹ, ṣé o mọ̀ wípé Ọlọ́run ti ń fi, the Bible says watch and pray. Ẹ máa ṣọ́nà kẹ́ ẹ sì máa gbàdúrà. Nígbà tá a bá ń gbàdúrà, ẹ jẹ́ ká la ojú wa sílẹ̀. Àwọn nǹkan kan wà tọ́lọ́run máa fi hàn wá, tá a máa rí nínú ìwà ènìyàn. Tó yẹ pé a hàn pé irú eléyìí, a gbọ́dọ̀ bá ká di ọ̀kan pẹ̀lú ẹ̀, wàhálà máa ṣẹlẹ̀. Mo gbàgbọ́ pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. A gbọ́dọ̀ máa ní sùúrù. A gbọ́dọ̀ ní sùúrù. Ká lọ ka Galatians 5:22, ká lọ wo àwọn ẹ̀mí mímọ́, àwọn fruit of the spirit, èso ti ẹ̀mí tí a gbọ́dọ̀ ní sùúrù. A gbọ́dọ̀ ní sùúrù torí ó ń fi tọ́ka pé ọmọ Ọlọ́run ni wá. Nígbà tá a bá ti marry, tó a ti sọ yẹn lẹ́ẹ̀kan, ìgbà yẹn kọ́ la máa sọ pé mo fẹ́ fast for 100 days, day and night. Bíbélì sọ fún wa ní 1 Corinthians 7 yẹn wípé ẹ jẹ́ ká jọ mọ̀ sí, tóbìnrin bá fẹ́ fast, tọkùnrin bá fẹ́ fast, ó gbọ́dọ̀ jẹ́ àjọmọ̀ wa. Kí a máa ká dúró ní goal post wa, tá a máa travel, tá a máa fi lélẹ̀, tí a máa fà wọ́n mọ́lẹ̀, tá a máa fọkọ́lẹ̀, tàbí tá a máa fìyàwó lẹ̀, tá a máa fọmọ́lẹ̀. Ẹ má jẹ́ ká máa gba èṣù ní ààyè. Gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́, ẹ̀mí mímọ́ á kọ́ wa jù bẹ́ẹ̀ lọ ní orúkọ Jésù. Àmín. Kò tán. Ẹ jẹ́ kí a sọ báyìí, bá sọ̀rọ̀ nípa ìlànà ìgbéyàwó tí Ọlọ́run gbé kalẹ̀. Ká lọ ka Éfésù, àwọn ọkùnrin, Ephesians 5:25, ó ní ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn aya yín. Ephesians 5:22 fún àwọn obìnrin náà, wọ́n ní ẹ̀yin aya, ẹ tẹríba fún ọkọ yín. Ephesians 5:21, wọ́n ní ká tẹríba fún ara wa. Ká gba Ọlọ́run láàyè. Ìgbéyàwó ní institution tó jẹ́ wípé bàbá ṣe ń wọ báyìí, tá ṣe ń wọnú ilé báyìí náà máa ti gbé certificate lé wa lọ́wọ́. Class ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. A nílò sùúrù, a nílò ìfẹ́, ìtẹríba tí a bá fẹ́ kó ṣiṣẹ́. Ẹni tó bá lóun ò ṣe mọ́, ó túmọ̀ sí wípé o ò ní fẹ́ lòmíì mọ́ nìyẹn. O máa dúró, o máa dá wà. Nítorí tí Jésù sọ pé kí wọ́n má fẹ́ lòmíì ni pé Jésù mọ̀ wípé nígbà tí ẹ bá sọ pé mi ò ṣe mọ́, tó ní kálukú gba ọ̀nà tiẹ̀ lọ, tí ò fẹ́ lòmíì, tí ẹ̀ náà ò fẹ́ lòmíì, kò sí, ẹ máa wára yín padà. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ o.
Kí a kọ́ àwọn ọmọ wa. Ẹ̀kọ́ yìí ó ṣe pàtàkì. Ọ̀pọ̀lọpọ̀ tó máa fẹ́ ṣe wedding, oríṣiríṣi nǹkan la máa ń náwó lé. Photo shooting, photo shoot, sorry, photo shoot máa lọ. Oríṣiríṣi nǹkan ló máa ṣe, ìnáwó lọ́tùn lósì. Ǹjẹ́ àwọn ọmọ yìí, ǹjẹ́ wọ́n ní ìdánilẹ́kọ̀ọ́ tó yè kooro nípa ìgbéyàwó? Ẹ rí, wọ́n á ṣe ìgbéyàwó under 2 months ó ti dàrú, 6 months ó ti dàrú. Nígbà tí àwọn ọmọ yìí tí wọn ò bá ní ẹ̀kọ́ tó yè kooro nípa ìgbéyàwó, kò ń ṣe, it's not a testing ground pé tó bá work fine, tí ò bá dẹ̀ work rárá. Èyí tí ìlànà, èyí tí Jésù, tí Ọlọ́run alààyè tí ó fi ìdí ẹ̀ sọlẹ̀, ikú nìkan ló lè yà yín o. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Àmín.